Aláròye máa wí o.
Èyí lohun tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ẹ́ ṣe nítorí àwọn ajínigbé. Pẹ̀lú bí àwọn ajínigbé ṣe ń sọ̀rọ̀ káàkiri Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá pẹ̀lú bí wọ́n ṣe jí odidi èèyàn méjì gbé láàrin ọjọ́ mẹ́ta síra wọn nílùú Ìbàdàn. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣetán láti tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà pẹ̀lú àwọn ajínigbé àtàwọn tó ń hùwà ọ̀daràn míì gbogbo nípìnlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tí ìjọba rẹ̀ ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ elétò ààbò àtàwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò ààbò nípìnlẹ̀ náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, sọ wípé gbogbo ohun tó bá gbà níjọba òun yóò fún un láti lé àwọn ajínigbé kúrò ní ìpínlẹ̀ náà láàrin ọ̀sẹ̀ 2 péré. Èyí ní ìgbà kẹta tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣèpàdé lórí ètò ààbò. Ṣe ṣáájú lòun fúnra rẹ̀ ti gbàlejò àwọn gómìnà ilẹ̀ Yorùbá nílé ìjọba nìbàdàn, ìyẹn lọ́jọ́ kẹta sígbà náà ló tún kópa nínú ìpàdé míì tó jẹ́ ti àpapọ̀ àwọn gómìnà ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n ìpàdé tí wọ́n ṣe lọ́tẹ̀ yìí kì í ṣe tàwọn adarí ìjọba nìkan, gbogbo àwọn lọ́gàálọ́gàá lẹ́ka iṣẹ́ agbófinró pátá ni wọ́n kópa nínú rẹ̀ títí dórí àwọn ọba àlàyé. Gẹ́gẹ́ bí Ọ̀mọ̀wé Sulaiman Ọlárẹ̀wájú tí í ṣe akọ̀wé ìròyìn gómìnà ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn. Ó ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Báyọ̀ Lawal, iná ló darí ìpàdé ọ̀hún pẹ̀lú àwọn èèkàn nínú ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláòyè àtàwọn ọba àlàyé míì káàkiri ìpínlẹ̀ ọ̀hún wà lára àwọn tó tún kópa nínú ìpàdé náà. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórúkọ gómìnà lẹ́yìn àpérò ọ̀hún, olùdámọ̀ràn fún Mákindé lórí ọ̀rọ̀ ètò ààbò, CP Fatai Owóṣẹ́ni, ẹni tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, ṣàlàyé pé gbogbo ọ̀nà tó yẹ pátápátá ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò tọ́ láti dáàbò bo àwọn ará ìlú. Ó ní bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ nípa ètò ààbò, gbogbo èèyàn ló ní ipa láti kó, ìjọba pàápàá kò ní fojú kéré ẹnikẹ́ni láti kópa tàbí ìgbésẹ̀ yòówù láti lè gbé lórí ìpèsè ààbò tó péye fáwọn ará ìlú. Kódà àwọn tí kì í ṣe ará ìpínlẹ̀ yìí pàápàá nípa tiwọn láti kó. Lára akitiyan tí ìpínlẹ̀ yìí ń ṣe lórí ìpèsè ètò ààbò náà ni bí àwọn agbófinró ṣe wà káàkiri àwọn ààyè tó ṣe kókó báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ míì la sì ń gbé láti rí i pé ìpínlẹ̀ Ọ̀yọ́ gbóná girigiri mọ́ àwọn ajínigbé àtàwọn ọ̀daràn míì gbogbo. Láti máa ṣàmúlò àwọn tí kì í ṣe ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ikọ̀ elétò ààbò kì í ṣe tuntun. Ohun tá a ti ń ṣe láti bíi ọdún 3 bọ̀ wá ni à ń ṣàmúlò àwọn mọ́gàjí agboolé kọ̀ọ̀kan fún àmójútó ètò ààbò. Olùbàdàn ilẹ̀ Ìbàdàn sì ló ń darí ìgbìmọ̀ yìí, níbi tí àwọn mọ́gàjí tó ń mójútó ètò ààbò agboolé kálukú wọn pẹ̀lú àtìlẹ́yìn onílé àti àlejò lágbègbè wọn joyè lé lórí. Bákan náà la ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ tó pààlà pẹ̀lú Ọ̀yọ́ láti lè dáàbò bo ibodè wa. Àwọn ìpínlẹ̀ tí wọ́n jọ ní àdéhùn àjọṣepọ̀ yìí ní Ọ̀yọ́, Èkó, Ògùn àti Ọ̀ṣun. Owóṣẹ́ni fi kún un wípé àwọn sójà, ọlọ́pàá àti ikọ̀ àwọn agbófinró yòókù ti gba àkóso gbogbo igbó ìjọba tí wọ́n ń pè ní Òkè Ọ̀yọ́ Park tó wà nílùú Ọ̀yọ́ báyìí, títí dé ibi tí ìpínlẹ̀ yìí ti pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kwara àti Kogi, nítorí inú irú àwọn igbó báyìí jẹ́ ara ibi tí àwọn ọ̀daràn máa ń fara pamọ́ sí láti ṣiṣẹ́ ibi wọn. Nígbà tóun náà sọ̀rọ̀ nípa ìròyìn tó ń tàn káàkiri wípé àwọn agbésùnmọ̀mí ti rápálá wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, olùdámọ̀ràn fún gómìnà lórí ọ̀rọ̀ ètò ààbò fi àwọn èèyàn lọ́kàn balẹ̀. Ó ní kò sí nǹkan tó jọ ọ́. Ṣùgbọ́n ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé ògbólógbòó afurasí ọ̀daràn kan tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Boyi Actor ti sá wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àwọn ìpínlẹ̀ míì ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá. Actor yìí ni wọ́n pè lólórí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ti pààyàn rẹpẹtẹ ní ìpínlẹ̀ Ògùn, tó sì ti hu ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà ọ̀daràn láwọn ìpínlẹ̀ míì, tó tún sá lọ nígbà tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sí í lépa rẹ̀ láti mú un. Ìlú Ṣakí la gbọ́ wípé wọ́n ti rí nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ onígíláàsì dúdú kan báyìí. Bí kò bá sì ṣe wípé ọ̀kan nínú àwọn agbófinró tó ti ń wá tó sì dá a mọ̀ lórí, kò sẹ́ni tí ì bá mọ̀ wípé Jagunlabi ti wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wá títí tí ìbá tún fi bẹ̀rẹ̀ ìwà ọ̀daràn rẹ̀ tó mọ́ ọn lára. Nítorí ìròyìn yìí lọ́gbẹ́ni Sunday Odùkọ̀yà, tóun náà jẹ́ olùdámọ̀ràn fún gómìnà lórí ọ̀rọ̀ ètò ààbò, fi rọ iléeṣẹ́ elétò ààbò ìlú tá a mọ̀ sí Civil Defence láti dẹ ojú wọn sílẹ̀ kedere pẹ̀lú ìfimúfínlẹ̀ tó lágbára láti lè mọ ibi tí ọkùnrin afurasí ọ̀daràn náà farapamọ́ sí, kí wọ́n sì fi páńpẹ́ ọba gbé e.
Ó ní lóòótọ́ ni wọ́n rí ọkùnrin náà ní Ṣakí, ṣùgbọ́n àwọn agbófinró ti túbọ̀ so okùn ètò ààbò lé daindain sí i láti má ṣe jẹ́ kí ọkùnrin náà rí àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ pa tàbí ṣe ẹnikẹ́ni ní jàǹbá títí wọn yóò fi rí i mú. Tá ò bá gbàgbé, lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2025 tá a wà yìí làwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan lọ́ọ́ jí ààrẹ ẹgbẹ́ tí wọ́n ń pè ní Junior Chamber International (JCI) nìbàdàn, abilékọ Ìbùkún Ọ̀tẹ́sílẹ̀ gbé níwájú ilé rẹ̀ tó wà ládùúgbò General Gas lágbègbè Àkóbọ̀ nìbàdàn kó tóó di wípé wọ́n fi í sílẹ̀ lẹ́yìn tó lo ọjọ́ díẹ̀ lọ́dọ̀ wọn. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí àtàwọn ìjínigbé míì tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí lásìkò yìí ó ń lọ fa gúgúrú ọ̀ràn sí àwọn gómìnà lágbádá báyìí tí wọ́n fi ń ṣèpàdé lemọ́lemọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.